Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Lákọ̀ọ́kọ́, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀yin tí a jọ ń gbàdúrà pọ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́ ohùn àánú, tẹ́ tún fi ránṣẹ́ sẹ́lòmíì, òjò àánú àti àwọn ètò wa gbogbo èyí tí à ń fi síta. Mo gbàdúrà bọ́lọ́run tí ń bẹ tẹ́mi ẹ̀ ń bẹ láàyè, Ọlọ́run yóò wà pẹ̀lú yín. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, a ní àwọn ẹ mọ̀ pé a ní àwọn ètò kan tó jẹ́ pé ó látọwọ́ lọ. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ náwó lójoojúmọ́, ìdámẹ́wàá, ọrẹ, àwọn program wa fún àwọn opó, àwọn programs wa fún àwọn aláìní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rí ọwọ́ yín, Ọlọ́run sì rí inú yín àti akitiyan yín kí orúkọ rẹ̀ kó lè di àyìn lógo. Mo gbàdúrà orúkọ Ọlọ́run á di àyìn lógo nínú ayé yín lórúkọ Jésù. Bí ẹ ò bá gbàgbé, ẹ̀yin náà mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a ṣe ètò kan ní ìlú London. A dúpẹ́ fún ẹ̀yin tẹ́ wá, ẹ̀yin tẹ́ wá láti London, outside London, ẹ̀yin tẹ́ wá láti UK, ẹ̀yin tí ẹ wá láti Europe, America, Canada àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo gbàdúrà pé ẹ̀rí gbogbo wa á kún lórúkọ Jésù. Ẹ rí i pé àwọn ètò wa kò tí ì bẹ̀rẹ̀. Ìbéèrè dẹ̀ ti pọ̀ gan-an. A máa gbóhùn àánú, a máa ṣe kinní kan tó fa ni pé ńgbà tá a dé, ńgbà tá a wà ní London, fún àǹfààní àwọn tí ò mọ̀, a ṣe àfilọ́lẹ̀ section kan láti this drama section, pé gbogbo àwọn ètò ohùn àánú wa a fẹ́ ṣe sí movie fún àwọn èèyàn ní èdè òyìnbó, kí orí ọ̀fẹ́ yẹn tún kan àwọn tí ò gbọ́ èdè Yorùbá wa. A dẹ̀ ti a rí ìrànlọ́wọ́ lọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run fún àwọn irinṣẹ́ gbogbo. A ti ra àwọn cameras, a ti ra àwọn equipment tá a nílò. Ara dé pé ara drone gan pàápàá. Àwa rí i pé ńgbà tá a dé, àwọn ọmọ tó bá ṣiṣẹ́, àwọn ló jẹ́ kó yé wa wípé èyí tá a tún rà dé yìí o, a tún wá mú láti bẹ̀rẹ̀ ni. Àtìgbà yẹn báyìí ètò là ń ṣe, à ń kó àwọn computers jọ, à ń kó àwọn software jọ, so a dẹ̀ tún ṣe studio wa kó tún dá sí, so that nígbà tí ẹ bá ń wo àwọn programmings wa, ẹ̀yin gan mọ̀ pé ó ti dá lọ́tẹ̀ yìí. Torí náà mo kàn fi àsìkò yìí rọ̀ yín pé kẹ́ ẹ ní sùúrù díẹ̀ fún wa fún bí ọ̀sẹ̀ kan sí méjì sí, ká lè ṣe gbogbo ètò tá a fẹ́ ṣe. Mo sì gbàgbọ́ pé ilé ìta tún máa mú lọ́tẹ̀ yìí yóò tún mú ògo bá orúkọ Ọlọ́run. Àwọn tó yẹ kán bọ́ nínú ìdè, Ọlọ́run á tún ràn wọ́n lọ́wọ́ náà láti bọ́ nípasẹ̀ yín náà ni. Ògo Ọlọ́run àti ẹwà rẹ̀ yóò máa ṣiṣẹ́ fún yín. Lẹ́ẹ̀kan sí, àdúrà kan tí mo ṣáà ní fún yín ni pé àánú Ọlọ́run yóò máa bá yín gbé lójoojúmọ́. Ẹ ṣeun, God bless you.